Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìdí tí mo fi wá sí tẹ́ḿpìlì Ifá Ọ̀ṣun Òṣogbo, Fásitì Ìbàdàn láti New York, òyìnbó tó ń kọ́ èdè Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ má pè wá lálejò mọ́, àwa yìí la nílùú. Àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ nínú ìmọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá àti àṣà ní Fásitì United States wá sí Nàìjíríà láti wáá ṣe pàṣípààrọ̀ sáà ẹ̀kọ́ kan ní ẹ̀ka ìmọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá ti ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn. Fásitì Ìbàdàn ni yóò jẹ́ fásitì àkọ́kọ́ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí irú pàṣípààrọ̀ sáà ètò ẹ̀ka kan yìí sí ojú àwọn ará Amẹ́ríkà sí ìṣe àṣà àti èdè àwọn ẹ̀yà Yorùbá. BBC Yorùbá bá lára àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ tí wọ́n sì ṣàfihàn dídáńtọ́ wọn nínú ìmọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá nípa kíkọ onírúurú orin àti ọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá. Wọ́n tún mẹ́nuba ipa tí wọ́n fi ẹ̀kọ́ èdè Yorùbá kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.